Kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé là ń forí wí.
Rántí ìpín ẹ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Rántí ìpín ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Rántí ìpín ẹ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Ajára mo tún ti débi ìṣe mi ò mi ẹni tí àfiṣẹ́ rán tó sì ń kọrin ìrántí bọ́jọ́ ṣe ń yọ̀ là ń yọ̀ tún àfi tí oyin ò bá dùn lórí wa onídùn létí mo kú ti sọ́tẹ̀lẹ̀ Saoty o ṣe rántí pé kò má gbọ́dànù orin mi òní tí orin ẹni ní pẹ̀lú ọlá láéláé títí ẹni ní kò yé ń ẹgbà pé kò létí kò létí inú kò ní títà àdìtí ẹni ní kí láti ẹ̀ ń kọ́ náà lẹ́ni tí ó ń fetí ọ̀tẹ̀ ń gbórin wá àfi tí tó bá méjì ọ̀tẹ̀ kú ó tán kó dẹ̀ tí o ẹ sọ fún tó bá méjì ọ̀tẹ̀ kú ó tán tó dẹ̀ tí kò ní fẹ́ gbórin mi mọ́ tó ju Saoty o.
Rántí ìpín ẹ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Òṣùpá àtúntì dóde pẹ̀lú orin àgbọ̀yé Akóredé Òṣùpá tí gbogbo àgbáyé sátìmọ̀ tẹ́lẹ̀ pé kí nǹkan ṣàròyé bó bá ṣe tọ́mọ̀ làwa ń fò orin ṣàlàyé inú ayé làwà fẹ́ni tó ní àkọrin ayé alágbọ̀yé ẹ̀sìn tó ń gbé nínú ayé wọ́n lẹ́kọ̀ọ́ tí ẹ̀sìn kọ́ńkọ́ gbogbo ayé òun lórin Sáyidì fi ń kọ́ ọmọ aráyé.
Rántí ìpín ẹ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Ajára mọ̀ gbọ́ o kákọ́kọ́ gbà wípé ilé ayé ogun ni ogun mẹ́ta kan wá ṣe kókó dandan ni tọmọlábí èèyàn gbọ́dọ̀ jà gbogbo ẹni tó jagun náà yè náà ń kí pọ́mọ ni mọ̀hárà bá tún lè jálè ìyẹn ni okùn àìmọ̀ kan kí la fi ń dèèyàn ìmọ̀ ni kò kéwù kàwé kò kọ̀ṣẹ́ ọwọ́ kí wá ní àrídájú kò lè jẹ́ èèyàn tó ní mọ̀hárà bá tún lè fa kiri ìyẹn ni kájagun òṣì iṣẹ́ gbọ́dọ̀ wà lọ́wọ́ ẹni kò ṣe bí aláàrù lóyìnbó èèwọ̀ ni kò ṣe bí adégbọ̀rọ̀ lọ́jà wọ́n bá iṣẹ́ ni lògùn iṣẹ́ iṣẹ́ ọwọ́ èèyàn oògùn owó ni mọ́àrà bá tún lè mọ ọ̀rọ̀ dì ìyẹn ni oògùn àárẹ̀ tá ń láti jà ká lè ní àlàáfíà tá ó fi gbádùn èrè iṣẹ́ ẹni ẹni bá rógun mẹ́tẹ̀ẹ̀ta jàyè èèyàn ni.
Rántí ìpín ẹ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Ọ̀rọ̀ kan máa ń bẹ lọ́kàn mi, ṣé kí n sọ? Ọ̀rọ̀ kan máa ń bẹ lọ́kàn mi, ṣé kí n sọ? Olúwa ló wí kì í ṣe mí ni mo sọ. Nínú Kùránì ìwé mímọ́ ló ti sọ. Kùránì orí 28, ó yá kí ló sọ? Rántí ìpín ẹni ìlú ayé ló ti sọ. Tó bá ti bọ́ ò lè bá o, Allah ti sọ. Bómi ta ó mu òní ṣọlá o, èmi ò lè sọ. Fẹ́ni tó jókòó tó ń lera, ẹ jẹ́ ká sọ. Mo gbọ́ ńlá ńlẹ́ mo lè béèrè, má bá wọn sọ. Gbójúlógún fi rẹ̀ fún ṣìtá, mo ti sọ. Bèrèbèrè tó bá ti pọ̀ jù, wọ́n máa sọ. Bàtọ́sán ṣiṣẹ́ kí lóru wò, wàá máa wá sọ pé lágbájá làwọn kò fowó mọ̀ mí, máa sọ.
Rántí ìpín ẹ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Má Má dàbí ejò tó kọjá Ibà rọ́bà náà ti náà fi ìdúnìyà àsánà tán lẹ́yìn tí mo wọ́n mọ̀ dùn mí tọrọ ayé tán ló ṣẹ̀ ní wàá fèlè àkìrá.
Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, àdúrà yín ó gbà. Ẹ rògo yín lò, ògo yín ọmọ aráyé ò ní dá yẹpẹ sí. Àárọ̀ gbogbo yín ó dáa, ọ̀sán yín ó sunwọ̀n, àjọ alẹ́ yín yóò gún régé. Wákàtí mẹ́ta tí ọmọ ẹ̀dá ènìyàn ń lò lókè pẹ̀ nìyí. Wákàtí mẹ́ta yìí, ẹ̀dá ènìyàn gbọ́dọ̀ fi gbogbo ara sáré. Ìyá rẹ̀ lè má jẹ́ olówó, bàbá rẹ̀ lè má jẹ́ olówó.
Gbìyànjú kó jẹ́ aládùá, ṣàdúà, ṣàwárí ara rẹ. Tó bá ti ṣàwárí ara rẹ, ò ní ṣubú láéláé. Tó bá ti ṣàwárí ara rẹ, èèyàn lè ṣubú. Wákàtí mẹ́ta lẹ̀dá ń lò láyé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, wákàtí yín ọ̀kan ò ní dín bẹ́ẹ̀, ẹ̀ rí i lò pé pérépéré. Kí ni wákàtí mẹ́ta ẹ̀dá ènìyàn? Àárọ̀ ọjọ́. Láàárọ̀ ọjọ́ ẹlòmíì, ọwọ́ rẹ̀ á jí fowó, á jí fọlá. Kódà oṣooṣù ni ó máa pààrọ̀ mọ́tò. Ọláyàn ò ní bá a dọ̀sán. Àárọ̀ rẹ̀ da, ọ̀sán rẹ̀ sùn. Ọwọ́ á lè tòṣì látọ̀sán yẹn dọjọ́ alẹ́. Ọ̀sán ẹ̀dá ènìyàn, ẹlòmíì lé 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 láàárọ̀ ọjọ́, kó sóògùn bí ti ń lọ Ìjẹ̀bú, ó lọ Ìsẹ́yìn, ó lọ Èkìtì, ó lọ Ṣakí, ó lọ India, ó lọ Ọgbá, ó lọ orí òkè, ó mu hàǹtú, ó ṣẹ́fá, ó tẹfá, ó sóògùn. Irọ́ ni òtún bá ń tẹ́ láàárọ̀ ọjọ́. Kò síṣẹ́ fún un torí pa àfún láàárọ̀ yìí pé àárọ̀ ni ó rí ṣe. Tọ́bọ̀ wá dọwọ́ ọ̀sán, bóyá ó ti márì àbó ti lọ́kọ, ó ti ń bímọ, ọwọ́ rẹ̀ ó bá jí, ọ̀nà rẹ̀ ó máa là, gbogbo nǹkan rẹ̀ ó máa gúnrégé, yóò rò pé òun mọ̀ ọ́ ṣe láì mọ̀ pé wákàtí ọ̀sán la fún. Wákàtí ọ̀sán yìí wá bẹ lọ́hùn kọ́ bọ́ ọ̀dalẹ́. Ẹni Ọlọ́run bá wá fún ní wákàtí alẹ́, ó lè láàárọ̀ kọ̀ba, ó ṣalábàárù lẹ́kọ̀ọ́, ó kiri búrẹ́dì, ó gbowó lápò, ó lọ ìlú èbó, ó lọ Ìtàló, ó lọ Íjíbítì, ó sọ ọmọ ọ̀dọ̀, ó sọ ọmọ olóṣèlú, ó ṣe gbá ọ̀sàwò, kọ́ ni kò mu. Ó ṣe gbogbo iṣẹ́ oríṣiríṣi, kò sóògùn tí wọ́n ní ó ṣe tí ò ṣe. Oògùn yìí tó bá ti lò ó lówó, kíní yìí tó bá ti látàárọ̀ àtọ̀sán gbogbo ọ̀jẹ́ fún. Láì mọ̀ wípé wákàtí alẹ́ la fún, tí ṣe wákàtí ẹlẹ́ẹ̀kẹta. Ó ti bímọ, àwọn ọmọ ti dàgbà, gbogbo owó tí ń rí láàárọ̀ ọjọ́, èyí tó rí lọ́sàn-án ọjọ́, ó fi tẹ́ ọmọ níwèé, ó fi mọ́nítọ̀ wọn, àwọn ọmọ yìí làwọn rí ṣe. Èyí tí ń gbé Kaduna ó dolówó, èyí tí ń gbé Èkó ó dolówó, èyí tí ń gbé Àbújá ó di sẹ́nẹ́tọ̀, èyí tí ń gbé Ìlọrin ó di sẹ́nẹ́tọ̀. Gbogbo wọn wá dé èèyàn ńlá. Ṣé àwọn àwọn ọmọ yìí máa jà sí ayé ni? Bílẹ̀ máa sọ pé màámi ọ̀dọ̀ mi lẹ́ẹ̀ lọ ní Belgium lọ́sẹ̀ tí ń bọ̀. Eléyìí máa sọ pé dádì ẹ̀ lọ Amẹ́ríkà. Wọ́n máa wá jà sí ọlá yẹn wàá pọ̀, kò ní mọ̀ èyí tó yẹ kó dúró jẹ mọ́. Bí ìyá bá jẹ tọ́kì láàárọ̀, yóò jẹ̀dọ̀ ẹran lọ́sàn-án, yóò tán àjẹjà tútù lọ́wọ́ alẹ́, èyí tí jẹ́ pé oníwákàtí alẹ́ nìyẹn. Gbìyànjú wákàtí rẹ̀ ò gbọ́dọ̀ fọ́ọ́rù. Àǹtí yẹra ẹ wò bó lọ̀rọ̀ ẹ ṣe ń rí. Àwọn kẹ́sì kan pọ̀ ń gbòòrò ńsìn, ó dẹ̀ ti wà tipẹ́, àwọn èèyàn ò fura. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó ti ẹ̀yẹ nǹkan ṣàfihàn kí n jẹ́ kẹ́ mọ orúkọ mi. Orúkọ mi ní Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, èmi rèé o. Wọ́n pe obìnrin mi, wọ́n ní àjẹni ọ́, àjẹni, ìyàwó rẹ̀ tó fẹ́ lé àjẹni, àjẹni. Tọ́ba délé wòlíì eléyìí wọ́n ní àjẹni, tọ́ba délé àfáà tó wọ́n ní àjẹni. Ṣé bẹ́ẹ̀ lórí? Mo gba àlejò kan ní ọ̀sẹ̀ tó lọ, mo tún gba arú ẹ̀ lónìí. Ó ní ẹ dákun, ẹ gbà wọ́n. Wọ́n ti wà nínú ìṣòro yìí nísìn for past 15 years ni. Kí wọn náà fi kẹ́kọ̀ọ́ kó lè yẹra wò. Ó ní wọ́n lájẹ́ lòun mọ́ lájẹ́ ni ọ́ lóòótọ́. Òun èèfò lóru àmọ́ lóòfò ní àjẹ́ ni ó. Ìdí tí wọ́n fi ń pè ọ́ lájẹ́ wọ́n ṣàlàyé ẹ̀ fún ọ. Ara ń ta máa ń sọ fún yín nìyẹn. Tí ẹ bá fẹ́, tẹ́ ẹ bá fẹ́ lọ́kọ, wádìí ẹ wò.
Tó bá fẹ́ ṣiṣẹ́ kan, wádìí ẹ̀ wò, ṣé ọ̀nà mi ni àbọ̀nà mi kọ́. Mo ní nínú òṣùwọ̀n ìràwọ̀ rẹ tó gbé wá sáyé, oúnjẹ ọmọ ló ní, ò lóúnjẹ ọkọ, ò sì lórí ọkọ, ṣùgbọ́n olórí ọmọ, ṣùgbọ́n olórí ọkọ. Wá gbọ́, wọ́n tí máa sọ fún yín nìkan, àwọn ìràwọ̀ kan bẹ tó jẹ́ pé kò lè dá ṣiṣẹ́ fún rẹ̀. Ṣe mọ̀ pé ní búrẹ́dì ó máa wó ń bọ́tà kiri ni, tàbí kó máa wọ́ ọmọ ẹlẹ́wà, tàbí kó máa wọ́ ọmọ aláta, ọbẹ̀ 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 dídín. Oníbúrẹ́dì ò lè dádúrà àfikọ́ wẹ́ni tí ó fi kànkan tí ó fi dénú. Arákùnrin tó fẹ́ yìí, ògo rẹ̀ ju ògo rẹ̀ lọ. Ìgbà tó fẹ́, sọ ma pé kolombo lọ fẹ́? Ó ní bẹ́ẹ̀ ni, aṣọ mẹ́ta péré ní ń bẹ lọ́rùn rẹ̀. Kódà obìnrin yìí gan ló nílé tó yẹ pé ọkùnrin yìí ó ń gbé pẹ̀lú ẹ̀. Kí ni wọ́n lóyún sọ tí wọ́n bímọ tán, bẹ́ẹ̀ lọ́nà là fún arákùnrin yìí. Àṣé àwọn òwe àwọn Yorùbá tí wọ́n sọ pé bí ọba tí ìṣòwò lọ́wọ́ ẹni, ìwo oníwà lèèyàn máa wù, bó bá dé èèyàn máa wù àtàrẹ̀. Sẹ́mọ̀ ojú rẹ̀ owó ti dé, ó ti ń jayé kiri. Ọwọ́ afẹ́fẹ́ àwọn ìyàwó mi. Ah, ìyáálé rẹ̀ àjẹ́ ni, ìyàwó inú ilé rẹ̀ àjẹ́ ni, àjẹ́ ni lóòótọ́. Ìṣẹ̀dá tó gbé wáyé kì í ṣe ìṣẹ̀dá téèyàn lè rẹ́ jẹ. Ògo rẹ̀ ní sì ń dáàbò bo ọkọ rẹ̀ torí pé òun ní ń ṣínà fún un. Ṣùgbọ́n o kò á mọ̀ yìí pé bí wàhálà yìí ti dé, òun gan lòun fọwọ́ ara òun gbé wàhálà wọlé wá. Ọ̀rọ̀ rẹ̀ ò ní ìdí ògùn owó, kò ní ìdí kó délé aláàfáà kan àbí wòlíì kan. Tí bá ti ń tọ́jú rẹ̀, ọ̀nà rẹ̀ ó máa là sí ni, ọ̀nà rẹ̀ ó máa là sí ni. Sórí bí tí ń lọ gbọ́n àwọn ẹ̀dá míì tó goyin ọ̀jọ́ papọ̀ yẹn, ẹ̀sùn tí ń lọ gun àwọn ẹ̀dá míì tó go wọn papọ̀ yẹn, tí bá ti ń gorí ìwọ náà, ọ̀rọ̀ rẹ̀ ó máa dàrú ni, ọ̀rọ̀ rẹ̀ ó máa dàrú ni. Yóò wá dàbẹ́ pé àbò ń ṣe ògùn sí, bẹ́ẹ̀ sì ni ògo ìràwọ̀ tiẹ̀ tí fi ń ṣe ayé, òun lọ́rẹ́ jẹ, òun ní ń fìyà jẹ. Ìdí tí wọ́n fi ń pè ọ́ ní àjẹ́nù. Ó rí tọ́ bá ṣàkíyèsí gbogbo ìgbà títí ń gbé ìgbé tọ̀hún, nǹkan lọ déédéé mọ́. Ó ló tiẹ̀ ti wá wọ́ọ̀sì débi pé bàbá àjẹ̀bú, mo ní kẹ́ẹ̀ta bàbá àjẹ̀bú yóò ta bàbá àjẹsà gan pàápàá, àyàfi tó bá repent nìkan ló kù. Irú ìṣòro yìí wá pọ̀ nígboro gbáà. Àjẹ́ ni o, àjẹ́ ni o. Ẹlẹ́mìí máa parọ́ fúnra òun ò lè fún ìyàwó méjì, ẹni ìyàwó rẹ̀ ti kú tó ti ilé wo ló dé tọ́ ọba ọmọrogùn, òun ò sógun ọrogùn. Ọkọ tó fẹ́ fẹ́ ọ, òun ni kò wò dáadáa. Tí àgbẹ̀ bá mú iṣu lọ́wọ́ tó bá fẹ́ gbin iṣu, á wo ilẹ̀ ibi tó fẹ́ gbin sí pé ṣé ilẹ̀ yìí dáa àbí kò dáa. Tó bá gbin iṣu sí inú ilẹ̀ tó bá dáa, yóò so èso rẹ̀ jáde. Ẹ̀yin tẹ̀ mẹ́sẹ̀gì ẹ dákun, ẹ ṣe sùúrù ká fi parí ètò tá à ń ṣe yìí. Kí ni yìí pọ̀ nígboro? Ọlọ́run yóò láàánú wa, yóò ṣàánú fún wa. Ẹ máa bá mi bọ̀.
Ti àṣànàtàn àkórí ọ̀rọ̀ ta ti ń bá bọ̀ ní làkótán tó bá ń rojú agbẹ́ǹde nìkan kò yí tán. Aráyé ṣá tó ń ṣe sùúrù ṣe kò ká tán. Aráyé ṣá tó ń ṣe sùúrù ṣe kò ká tán. Pàǹnàbì lẹ́sìn ègún kan nínú ìtàn tó ṣe déédéé mọ́tò nísìnyí lọ́kà tán ló túmọ̀ sí pàǹnàbì jáyé kò jáyé tán. Five pillar kó gbọ́ lọ́hùn gbọ́ ọba tí ò ní tán. Méjì ń bẹ nínú ọ̀pọ̀ ẹ̀sìn tó bá kírun tán tágbàwẹ̀ owó ló yan sàkà ṣe kò wá tán. Ájì nǹkan tó bá ti sí ẹ̀sìn ò lè pé tán. Má gbọ́nà èrú má dàbí ìran àwọn aláṣọ tán. Kọ̀ọ̀rọ̀ kákeré ó má dùbẹ̀ tapá ti tán ni ó lọ sí mákọ́jà là má bá wọn tán sínú ayé lọ́nà tí yóò tọ́ kó má lọ tán.
Rántí ìpín ẹ̀ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Sáré o kó má bàa wáyé lásán, rántí o pọ́lọ́hún ò dá ẹ lásán o, má dúró o, ayé kan ò dúró lásán.
Sáré o kó má bàa wáyé lásán, rántí o pọ́lọ́hún ò dá ẹ lásán, má dúró o, ayé kan ò dúró lásán o.
Sáré o kó má bàa wáyé lásán, rántí o pọ́lọ́hún ò dá ẹ lásán
Kú jókòó, ọ̀rọ̀ ayé yín ò ní dàrú, ẹ ra àánú gbà, ojú ò ní tì yín. Àlá ẹ̀yin tẹ́ wà nínú gúrùpù yìí látọjọ́ tó ti pẹ́, mo mọ̀ yín. Ẹ̀yin tẹ́ sì ṣẹ̀ṣẹ̀ darapọ̀, mo mọ̀ yín. Ẹlòmíràn ní ẹ mọ̀ pé àwọn tó bá ti wà lórí social media, kálukú ń wá ohun tí èmi ẹ̀ wá ohun tí ó ń jẹ o. Tó ti pé gbogbo àwọn tó dọ́dọ̀ wa ni wọ́n dúpẹ́. Bí Ọlọ́run sì tó àwa sí nìyẹn. Ẹlòmíì ó gbé owó wá, yóò ṣe báyìí, ẹ̀ ní ẹ yóò rò pé báyà torí ọ̀rọ̀ tó ń wá bùkún pé báyìí, no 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 no, bá ti wọ sàlámù àlékún, máa lọ ń lọ rẹ̀, máa lọ ń lọ rẹ̀. Ó bùn mí ní nǹkan gbà pò sí bùn mí ń tọrọ. Ẹ̀ ló mà, ẹ̀ ló sà. Àlá ọ̀gọ̀, ẹni tó lálàá òun lọ́gọ̀. Ọ̀pọ̀ nú ẹni tó ga láyé yìí tó jẹ́ pé ìgbà tí ìṣubú fẹ́ wá àtàrà àlá ni. Ta ni wòlíì tiẹ̀? Ta ni àáfàá rẹ tó fọkàn tán? Ta ni? Ta ni? Torí àlànà àwọn èèyàn kan máa ń ṣe mí. Ẹlẹ́sà, ọmọ tá a bí ní June 5, abẹ́rẹ́ àwọ̀ wo ló wà pẹ̀lú ọmọ tá a bí ní September 1, abẹ́rẹ́ àwọ̀ máa ní ọgọ̀ dìdìrín ni ọ́. Kí ni ń jẹ́ June 5 jẹ́ September 3? Kí ni ń jẹ́ báyẹn? Wọ́n ń jẹ́ kó yé yín pé Georgian calendar òyìnbó ló ṣe ìyẹn, kò sì lè mú pẹ́, kò lè mú látara kíní wọ̀nyí. Ẹlòmíà ní Libra lòun, Aries lòun, Georgius kan lòun, kíní kan. Èmi ò mọ̀ o, mo fi Ọlọ́run búra, mi ò mọ̀ ń pa ẹ̀. Torí wípé abítèmi yẹ abimọ́ mi, mo sì tún bá ń lé. Oríṣiríṣi àlejò ni mo ti gbà ní àwọn àgbà àṣegùn ṣàǹkóṣàǹkó. Àwọn náà mọ̀ pé ọkùnrin yìí, kíní yìí àfihàn lóòótọ́ ni. Wò mí, tolóyìnbó tó ń gbé kí ó lè sọ pé ráwọ̀ ọ̀nà ló ń lò, kọ́lọ̀ jẹ́ pé ibi ìṣẹ̀dá ayẹ̀pẹ̀ lọ́lọ́run ti yọ ọ́ jáde. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá sọnù gbáà. Àwọn kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ gbídìlé rẹ̀ ṣe rí, àwọn èèyàn tí ń bẹ́ ńlé rẹ̀ kò lè sọ gbogbo ohun tá a bá sọ. Gbogbo àwọn èyí tẹ́rí tá à ń fọwọ́ kọ yìí, mélòó la fẹ́ kọ? Nígbà olúwe ṣe kọ̀ǹpútà, mélòó la fẹ́ bá yín fọwọ́ kọ? À ń torí àbá ti tẹ̀síwájú lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n gbà ti rí i pé àwọn tá à ń kọ́ fún wọn ò mórè, torí ẹ̀ la fi stop ẹ̀. Gbogbo èyí tá a ti kọ́ àti stop ẹ̀, á kàn máa bá yín repost ẹ̀ ni. Torí ẹ̀ mo fi sọ yín pé ìwọ tó o bá ti ra ìwé ìtumọ̀ àlá tí mo gbé jáde, bọ́ mẹ́sẹ̀jì jù bẹ́ẹ̀ lọ, mi ò ní dẹ lóhùn bí tó máa wà nìyẹn. Yorùbá ní ẹni tó bá ba yín ewúrẹ́ òun là á tà fún. Wọ́n máa ń dùn mí fẹ́ lómi, wọ́n á pè wọ́n á ní ha òun ti wà pẹ̀lú yín tipẹ́, bàbá wà pẹ̀lú mi tipẹ́, mi wọ̀ lọ ń bẹ́nẹ́fìtì mi, ṣé mi bẹ́nẹ́fìtì wọ́ ni? Ha aláyìí lágbára, mo ní bàbá lágbára pé àáfàá rẹ tàbí kò pé pásítọ̀ rẹ kò ní wọ́n dọ̀ lóhùn. Ńlẹ́ nìkan mú kinní kankan wá, ẹni bí sí Ọlọ́run lẹ́ ń jà. Mo ní pé pásítọ̀ yẹn dépò kọ́ sọ bẹ́ẹ̀ fún oníṣẹ́bí sí Ọlọ́run ní jẹ́ yọ̀ dọ̀ lóhùn. Tàbí kó lọ airport kó sọ fún wọn pé ìwọ fẹ́ lọ, ìwọ lọ ìlú èbó, ìwọ fi kinní kan bẹ̀ wọ́n kó ní wọ́n máa gbé ọ lọ. Wọ́n sọ pé are you crazy? Gbogbo yín tẹ̀ ń wò mí ẹ̀ ní crazy. Olóríire ni yín. Ìwé ọ̀hún ni. Ìwé ta ẹlòmíì ni ṣé ìwé èèyàn tóbi bá mo ní rárá. Ọbẹ̀ tó bá dùn tí ó bá ju kólí ẹ báyìí lọ, ó ṣàǹfààní ju ohun tó tóbi tí ò ní túmọ̀ lọ, kò ju kólí ẹ báyìí lọ. Ó ti rí òun ni, ó ti rí òun ni. 10,000 naira ni. Àti ajẹ́ tí tówó yẹn fi wá pọ̀ bẹ́ẹ̀ ń wá aṣọ díẹ̀ fún un. Àwọn àṣírí kan bẹ tá a lè sọ nípa àwọn ìràwọ̀ tá a máa ń kọ fún yín, gbogbo ẹ̀ lọ́ba ń bẹ. Àwọn ọ̀túnṣílẹ̀ lórí àwọn ìṣòro kọ̀ọ̀kan tọ́pọ̀lọpọ̀ èèyàn ti fèsì látọjọ́ tó ti pẹ́, ọba núwèé yìí. Àwọn kan tiẹ̀ ń pè mí, àwọn ará àwẹ̀ yín ní ọjọ́ ta, àwọn ọmọ ní kéèsè mi, ẹ lọ́ọ́ wo orúkọ tó wà ń di ẹ. Ara ohun tá a fi gbéwèé jáde nìyẹn. Gbogbo ohun tá à ń kọ làwọn kan kọ ni wọ́n ń lọ tẹ̀ síwèé ni wọ́n ń tà síta káàkiri.
Ṣùgbọ́n Ọlọ́run wá mú wọn ọ̀pọ̀lọpọ̀ bí mo bá àwọn ọ̀rọ̀ kan dé tí mo ní continue, wọn ò rí ká tẹ̀síwájú mọ́. Ó dàrú mọ́ wọn lọ́wọ́ àbí ó dàrú? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń kọ́ tẹ máa ń benefit, àní kọ́ síta mọ́. Inú ìwé ni wọ́n máa bá jáde lágbára Ọlọ́run tó bá ti dẹ̀yìn àwẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ product tó ṣàǹfààní fáwọn èèyàn a máa ṣe jáde yanturu táwọn èèyàn máa lọ rà, tí wọ́n máa jẹ́ àǹfààní fún kálukú. Ọlọ́run ò ní jẹ́ wà nínú ìdè o. Ọlọ́run ò ní jẹ́ wà nínú ìdè o. Ọlọ́run lọ́ba gbanigbani, òun lọ́ba túnitúni. Tọ́lọ́run bá de nǹkan, kò sẹ́ni tó lè tú. Ṣùgbọ́n tọ́lọ́run bá tú nǹkan, kò sẹ́ni tó lè dé. Ọlọ́run ò ní jẹ́ ẹrẹ́ni tí ó dè yín. Bí ṣòro bá ń bọ̀ wájú, bàbí bá ń bọ̀ lẹ́yìn, Ọlọ́run ọba yóò máa rà gàbọ̀ gbogbo wa. Ta lẹni tí ń lá àlá? Òun lẹni tọ́lọ́run ọ̀fẹ́ fìyà jẹ. Ọmọ kékeré, ẹ̀yin ìyá ẹ̀ máa pa àwọn ọmọ yín jọ, kódà bọ́ jẹ́ ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá ti ń mature díẹ̀díẹ̀. Ọ̀yá Deborah, aláwo ló ń lábẹ́ àtijọ́ mẹ́ta. Ẹ má máa sọ pé ọmọ kékeré ni mọ́. Ẹ máa pè wọ́n, wọ́n sọ ọ̀rọ̀ fún yín. Ọmọ kékeré ni òun, àwọn olówó ni. Ọ̀yá Júmi, skul ya. Ọmọ yìí bá ń ké, gbọ́ ọmọ yìí ti jí ní ń ké. Wọn ò ní làákàyè. Yàtọ̀ sí pé ọmọ lálàá àbí ọ̀la, tọ́mọ bá wà ní kékeré, ẹ máa fọwọ́ tẹ gbogbo ara ọmọ. Ṣe mọ̀ pé àwọn ọmọ èké ò lè má ṣeré pa? Ẹ máa fọwọ́ tẹ̀ wọ́n ní gbogbo ara, báwọn ìyá wa ti ṣe nìyẹn. Ibòmíì mẹ́ wọ́n lè ti fẹsẹ̀ rọ́, tàbí kí wọ́n fẹsẹ̀ gbá mẹ́. Níbi tó bá gbé tẹ̀bì kan, tó bá ti ní yóò kó tó mọ̀ pé àárín yẹn bá mójútó. Tí ó bá yọ gbé gbalé ìwòsàn lọ, wọ́n bọ̀ tọ́jú ẹ̀. Kí ni ìyá yìí ṣe? Àbí kí lọmọ yìí ṣe? Ọmọ yìí ń ké láti dájí. Wọ́n á pè, kí ló dé Júmi? Èmi rí kinní kan, mi rí kinní kan. Kí ló rí? Kí ni irú ìwọ yìí rí? Wọ́n fojú di torí pọ́jọ́mọdé. Ọmọ ọ̀dọ́ wa wà ńbẹ̀. Wọ́n lọ skul ní, wọ́n lọ skul ní, wọ́n lọ skul ní. Ọmọ yìí ní ìgbà tóun lọ sí skul, ibi tóun dúró sí tí skul bọ́ọ̀sì àwọn ò ti wá gbé àwọn, òun rí màálùú ó tóbi, ó ń sáré bọ̀ gìjà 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 gìjà. Màálùú yìí ṣe kọlù òun nìyẹn gbà. Òun ọ̀sárì ẹsẹ̀ òun kan mọ́. Òun mi rẹ́sẹ̀ mi, mi rẹ́sẹ̀ mi, mi rẹ́sẹ̀ mi. À ń pẹ́ kò sí nǹkan kan tí ó ṣe ọ́, it's just an imagination, kò sí nǹkan kan tí ó ṣe ọ́, sẹ́ẹ̀sùn ẹ̀ ní dààmú. A bá ní kọ́mọ ọ̀dọ̀ kó mu lọ skul. Nígbà àwọn dé bus stop ibi tí school bus tí wàá gbé wọn, bí dáńfó táwọn yìí ti ń sáré bọ̀ nìyẹn. Àfi gbáà ó ṣe gbá ọmọ yìí nìyí. Ọmọ fẹ́ǹtì lọ́rán gbọ́dán, wọ́n gbé lọ sọ́sítà. Ọpẹ́ àwọn dókítà wọ́n dóòyìká, wọ́n tọ́jú ẹ̀, ọmọ jí. Àmọ́ ń gbọ́ débi ẹsẹ̀ wọ́n jẹ́ kó yé wọn yìí pé ẹsẹ̀ yìí o, ó ti wà kọ̀ndẹ́mù o, wọ́n ó gé ẹsẹ̀ yìí. Ìgbà wọn gé ẹsẹ̀, ogun lè yí o, oh Jesus, ó kìíní kan, anábì mọ́mọ́, ogun oṣó lélẹ́yìí, ogun àjẹ́ lélẹ́yìí. Wọ́n ti gbàgbé ohun tọ́mọ sọ fún wọn láàárọ̀. Ọmọ ọ̀dọ̀ alá ní, mọ́mí, ẹ gbàgbé àlá tọ́mọ yìí sọ fún wa tó lóun rí màálù ńlá ọkọ lòun, tóun wá ń wá ẹsẹ̀ òun kan kiri, òun ò rí mọ́. Ta ni ọ̀gbọ́n nínú ìyá àtàwọn ìyá àtọmọ? Ta ni kò gbọ́n nínú ìyá àtọmọ? Ẹ máa fura, ẹ máa fura, ẹ máa fura. Àbí ìyàwó tó sọ fọ́kọ, ọkọ kì í dúró gbàdúrà ńlé, ìyàwó ẹ̀ láládùá, àwẹ̀ pọ̀, àwẹ̀ pọ̀. Wọ́n fẹ́ jọ lọ ibìkan àtàwọn aráàbí iṣẹ́ wọn. Ìyàwó sọ fọ́kọ, dádì wa, ọkàn mi ò kò wù mí kẹ́ ẹ lọ sí ibi tẹ́ ẹ fẹ́ lọ yìí. Ah, ẹnìyẹn náà sì sí wọn, Ah, no, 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 ah, no, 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 rubbish. Ọ̀sán tó lè dín lọ kó wọn má lọ. Ẹ má lọ. Ṣé o máa díjí drive ni? Kí ṣé o máa ṣe kíní kan ni? I'm a civilized, I'm a education, I'm a dictionary, I am a biro, I am a ruler. Gbogbo èbó lọ́fọ̀. Ẹ mọ̀ gbogbo èbó. Wọ́n lọ. Wọ́n lọ. Kí ni ìyàwó rí lójú oorun tí ń sọ fọ́kọ rẹ̀? Kí ló rí? Ó lóun rí i pé ìgbà tẹ̀ ń lọ, ìjì ń jà, ìjì ń jà, ìjì ń jà, ẹ̀sìn wà láàrin ìjì ọkọ̀ ọ̀gbọ́n. Wọ́n ṣe lọ nìyẹn tí mọ́tò tọ́ǹbù dànù gbó. Gbogbo àwọn yòókù ọ̀pọ̀lọpọ̀ ló kú nù wọn. Àwọn tó yí ojú bíi mẹ́ta lọ. Àwọn tó sì yí apá kan ayé apá kan ọ̀run wọn wà. Ọkọ rẹ̀ wà nù àwọn apá kan ayé apá kan ọ̀run. Ìyàwó ni mo wí àbí wí? Ẹ mọ̀ pàwọ̀ ọ̀làjú. Ìyá aládùá sì là wa. Má máa sọ pé ẹnu ìyàwó rẹ̀ ń rùn mọ́ bọ̀dá. Lísì sí ìyàwó rẹ̀. Dádì wa, mo fẹ́ bá yín sọ̀rọ̀, lísì kọ́ gbọ́n tó fẹ́ wí. Tí ìyàwó rẹ̀ bá ní dádì wa ń láìka aṣọ tẹ fẹ́ wọ̀, èwo lẹ fẹ́ ń wọ̀ gbà. Gbọ́n tó sọ. Gbọ́n tó sọ. Ẹ sì máa dùn àwọn ìyàwó yín nú kí wọ́n jẹ́ni tí wọ́n máa fàdúrà ran ìrìn àjò yín lọ́wọ́. Dádì wa, ẹ̀yin náà máa fàdúrà ran àwọn ìyàwó yín lọ́wọ́. Ìgbà mi ń bẹ o. Ìgbà mi ń bẹ tó jẹ́ pé ẹni tó jẹ́ ọkọ ẹni tó jẹ́ ìyàwó kì í ráàyè. Ọkọ ni ó máa ṣàdúrà fún. Ìwọ ìyàwó bẹ́ẹ̀ má wàá rẹ̀ ọkọ rẹ jẹ. Má ta ìwà rẹ ní gbàǹjo. Má ta ní gbàǹjo kí ọlà rẹ ó fi lè dalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà níyàwó ní máa lówó lọ́wọ́ jọkọ lọ. Bọ́lọ́run ṣe tó nìyẹn. Ọlọ́run yóò gbàdúrà yín o. Ẹ ra àánú gbà o. Ààyè wà fún ẹni tó bá fẹ́ mọ èrú ìṣẹ̀dá tóun jẹ́, àwa kọ́ Ọlọ́run ni. Pàdé mi ní WhatsApp. ₦2,000 ni mò ń bẹ́ èèyàn ẹyọ kan wò. Adé wò fún ẹ fínífíní, inú ìwọ gán dùn. Bó o lè wádọ̀ mi ń sọ fún ẹ̀yin náà mọ̀. Ìgbà tá a máa ń bá àwọn èèyàn wò ó lọ́fẹ̀ẹ́ lórí Facebook, ó ti kọjá. Ẹ pé gbogbo nǹkan táwọn èèyàn bá ti gbá wọn lórí media, social media, wọ́n ti kà á kún useless. Èmi gan wá useless mọ́. Mi useless ara mi mọ́. Ẹni tí ó bá ti rí mi, èmi gan ò rí. Gbogbo ẹ̀yin olóore wa mọ̀ fún yín o. Àwẹ̀ lọ́wọ́ à ń ta lọ́fẹ́ tán yìí o. Gbogbo ohun tẹ́ fẹ́ lọ́lọ́run ó ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì rí wa wò ń bì kan náà, Ọlọ́run yóò ṣàánú ẹ̀yin náà. Ẹ ra àánú gbà o. Gbogbo àkọlé kan kálukú kò ní já sófo o. Àpò ọlà yín ò ní gbẹ o. Ẹ ra àánú gbà, bó ṣe jẹ́ nù. Tó bá di ẹ̀yìn àwẹ̀, ẹ pàdé mi ní Ìbàdàn, ní Dùgbẹ̀. Tẹ́ bá ti débi Fìjàbí Electronics, ẹ pe nọ́mbà mi, àwọn ọmọ mú yín wọlé wá. Ẹni ń bọ́lẹ̀ tí lè rí ìwé ìtumọ̀ àláì tó kún. Ẹ rí nìbàdàn. Ọ̀nà méjì ló wà, ó wà ní Dùgbẹ̀, ó wà lókè Àdó. Ìwé yìí wà lóṣogbo, ó wà lábẹ́òkúta, ó wà ní Kòròdú ní Báyẹ̀kú, ó wà ní Bàrígà lọ́dọ̀ mi gangan. Bákan náà, ẹ sì bá ìwé yìí pàdé ní Lẹ́kì. Ìwé yìí wà lábíjan o, ó wà ní Abíjan. Gbogbo àwọn ibi tó wà ní wọ́n sọ fún yín, kò dín ní 10,000. Tó o bá ti ra ìwé yìí, kọ́ lálàdò, má pe nọ́mbà mi o, n ò ní dán lóhùn. Pe àfáà rẹ àbí kò pe pásítọ̀ rẹ. Èròǹgbà wa yóò papọ̀ mọ́tọ́ lóhùn o. Ọlá ànábì, ọ̀rọ̀ wo ní dàrú. Ọlá ànábì yẹn ànábì.
Ọ̀rọ̀ ayé mà lé, ọ̀rọ̀ ayé mà lé, kò má yé wa o.
Ọlábọ̀dé, èmi alóde tó mímí àmì kanlẹ̀ bí ẹni gbọ́jọ́ kú bá ń.
Adigun, wo ọ̀rọ̀ ayé mi ti sú mi. Níṣẹ́ ló ń ṣe mí bí kí n lọ bínú para mi, torí kò tiẹ̀ yé mi mọ́. Gbogbo contract tí mò ń lé pàbó ló ń já sí. Ó tiẹ̀ wá tó ti àlákàlà ojoojúmọ́ tí mò ń lá, bí kí n máa bára mi ní school tí mo ti ṣe tán láti bí 20 ọdún sẹ́yìn tátùjọ mọ̀ ṣe exam papọ̀. Bí mo ṣe ń rí owó lójú oorun, bẹ́ẹ̀ ni mò ń jẹun lójú àlá. Ìgbà míì tiẹ̀ ń bẹ tó jẹ́ pé inú ibojì òkú ní ti bára mi lọ́gànjọ́ òru. Ó.
Ó tiẹ̀ wá tó ti jàǹkáwọ̀ tí ń kọ́ mi lórí rìn. Gbogbo ipá ni mo sì ti sà, gbogbo ìgbìyànjú mi pàbó ló ń já sí. Tí ò ti wá tán fún mi báyìí.
Kò tí ì tán fún ọ o. Ibi ó ti yẹ kó rójútùú sọ̀rọ̀ ayé rẹ ló tí ì mọ. Ṣèbórí tí ó gbẹni ní gbáláwo orí kò ní. Ibì kan bẹ tí wọ́n ti fi ewé àti egbò ṣiṣẹ́ agbára Elédùmarè tí mo mọ̀. Bókò sì jìnnà. La onírè kò ọ̀dọ̀ Dr. Sheikh Lukman Ayandare, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní oníkálukú ti ń wá ojútùú síṣòro ayé rẹ̀. Kékeré ní ti àlálílá lọ́dọ̀ wọn. Ìtumọ̀ rẹ̀ àti ìgbésẹ̀ lókù tí wọ́n gbé lórí ẹ. Ẹni ọkọ ọ̀run tàbí aya ọ̀run yọ lẹ́nu. Ọ̀dọ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà Lukman Ayandare ní Elédùmarè ti ń ṣiṣẹ́ agbára pẹ̀lú tewétegbò.
Àdìgún, dákun gbà mí, júwe ọ̀dọ̀ wọn fẹ́mi náà.
O lè kàn sí wọn ládùúgbò Akínọlá, ojúlé 29, òpópónà Lédè Lac, Bàrígà nígboro Èkó, tàbí kó o yọ sí wọn ní òpópónà Onírèké, àdójúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀ló ẹ̀ló, iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn rèé: 08032983298 tàbí 08089038658. Ìwọ náà kàn sí wọn lónìí kó rí bí bàbá ọgbọ́n ṣe fi tewétegbò dábìrà.
Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ. Àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè.
Bó ṣe jẹ́ ni wọ́n sọ fún yín o. Gbogbo yín lẹ́ẹ̀ ra àánú gbà. Ọ̀rọ̀ ayé yín ò ní dàrú. Ẹ̀ ní sùn wọ́n wáyé. Gbogbo ọmọ fẹ́ yín, Ọlọ́run ọba yín fẹ́. Gbogbo ọmọ kọ̀ yín, Ọlọ́run yóò bá yín kọ̀.
Dr. Sheikh Lukman Àyàndáre, akọ igun tí gbóyin ajá kakaka, àpáta pìrì oníṣègùn òbílẹ̀ déwé àtegbò ń jẹ́ fún bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tí fagbára ńlá Yorùbá ṣàyẹ̀wò òjìnlẹ̀. Ayé tuntun, ayé tuntun, ayé ọ̀làdùnmí, ayé gbóná, ayé ń yọrùkú, akíkanjú onígbìyànjú nínú ọ̀ràn ènìyàn lẹni tí ráyé ṣe ní gbẹdẹmukẹ́. Kò sí nínú ọmọ adarí hun tí ṣòro tiẹ̀ ò ní dé bá ẹni tí bá ń ta ara rẹ̀ lókù. Gbogbo ayé bá forí ìrókò, tí ṣòro ayé bá forí oró, àmọ̀lé ọmọ ló ń gbèjà, ẹni tó bá lè gbani lènìyàn ké sí. Adéyínká ọmọ Sónibárá ni mo fi wí pé kí yòbìyà ó tó dégbò tí ó kẹ̀mẹ̀mẹ̀, káyà késólú gàǹbe, kógun ayé ó tó gbé ni mi láàyè. Ogun ayé tí ń sayé ọmọ ẹlòmíín dìdákúdà, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó hàn án lọ̀dá bá ọwọ́ akárìbọnú alákọ̀rí ń lọgun pé tóun nìkan ni kíkárìbọnú òsì tán sọ̀rọ̀ ayé ọmọ ènìyàn, àfi káyà béèrè lọ́wọ́ ọmọ. Ọ̀gọ̀rọ̀ ìṣòro tí kojú ọmọ ẹ̀dá púpọ̀ nínú rẹ̀ lè wọ àtẹnujá. Àìmọye ọmọ ènìyàn tí ń dáná mọ́ kádàrá ara rẹ̀ lábẹ́nú nítorí pé wọn ò mọ ìwọ̀dẹ́lẹ́dàá wọn ń bínú sí nínú ohun gbogbo tí kò wá ń ṣe. Àfọwọ́fà sì máa fòsì tẹ̀dá. Ọmọ aládé ní firú rẹ̀ sọ̀rọ̀. Ìgbà mẹ́ta nígbà wà ẹ̀dá láyé. Dr. Sheikh Lukman ọmọ Àyàndáre lọ́jọ́ kí n lóye àwọn nǹkan wọ̀nyí. Ọmọ ọ̀dọ̀ àgbà lọ́jọ́ mọ̀ wípé ọmọ èèyàn tó bá yan kádàrá àṣálẹ́ títí ẹ̀ ò ní yá lásìkò ọ̀sán. Ẹni tó bá yan tàárọ̀ ọjọ́, oore rẹ̀ ò ní pẹ́ kó tó bẹ̀rẹ̀. Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àti talẹ́, ó yẹ kó ní kálukú ọmọ tí sọ̀dá rẹ̀ ń fẹ́, iṣẹ́ tó yẹ ká ṣe, èèwọ̀ tí ń ṣe lòdì síráwọ̀ ẹni, gbogbo rẹ̀ lọ́tọ́ ká mà. Bàbá ọgbọ́n o, ọmọ ọ̀dọ̀ àgbà, ọ̀mọ̀ràn nínú oníṣègùn òbílẹ̀ tó mọyín inú ìgbín nínú karahun, Dr. Lukú ọmọ Àyàndáre tó lójú inú tó lè fàtẹ́lẹwọ́ ẹni béèrè ibi ìrìn àjò ẹ̀dá gbé ní kọ́kọ́rọ́. Olúwa ní fún ọ ṣe, kì í sọ̀rọ̀ àbámọ́dá, gbogbo ẹni tó rebẹ̀ ló lérò yìí. Kí lóògùn ayé tó dojúkọ? Kí ni ìṣòro rẹ táyé fi ń dáná mọ́ ọ? Àìsàn wo lọ́fẹ́ sọ ọ́ dá láìlera? Èèwọ̀ kan gbọ́dọ̀ wáyé. Dr. Lukú ọmọ Àyàndáre nìkan ẹ̀ wá lọ. Bí sáà ní bá ń sòjòjò, bóbìnrin ọ̀bá róyún ní. Bàbá ọgbọ́n mojú ògún, Dr. Lukú ló lè pa obì rẹ̀ nírè. Ọ̀pọ̀ àlá ló ní kálukú ńlá tó yẹ ká lóye ìtumọ̀ rẹ̀. Òwú aláǹtakùn tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Mọ́ gbọ́ mi, kò ṣàdédé ká máa kawó lójú oorun, káwọn èèyàn ṣàdédé kórìíra ẹni. Àwọn àpẹẹrẹ burúkú tó léwu ni. Àìmọ̀.
Ọkọ ọ̀run tàbáyọ ọ̀run ń dà láàmú. Bó bá déwájú Dr. Lukú, ìmọ̀lẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí ọ̀tàn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ènìyàn ló ń ṣiṣẹ́ tó dàbí aláìṣe. Àìmọye omidan ní tilé ọkọ délé ọkọ. Olúwa ọ̀dá ọbẹ̀, ìwọ gbọ́dọ̀ dákẹ́. Gbogbo ìjákulẹ̀, ìdákúrekú, ẹ̀tọ́ ni kí gbogbo rẹ̀ ó wá sópin. Ẹnìkan bẹ tó lè ràn ọ́ lọ́wọ́ nílànà ìbílẹ̀ Yorùbá tó dángájíá. Dr. Lukú lórúkọ rẹ̀, bàbá ọgbọ́n, ojúlówó ọmọ Ìṣẹ́yìn, ọmọ àyàndẹ́rò òfin fáṣèké, ọmọ ọdún àgbà fọpẹlẹ dálẹ̀ abálájọ tíwé àti kò ń já wéréwéré. Bọ́ ọ bá rẹ bẹ̀, òòyìn lọ́hùn lógo. Ẹni bá lè béèrè ní rí gbà. Dẹ́mi mọ́ra kí n pa ọ́ lórúkọ àìsàn tí í já sorí kodò kọ́ ọmọ lẹ sọ̀rọ̀ kí n fi àṣẹ̀sìn lórúkọ ìṣòro àti ìdààmú. Ẹni bá dákẹ́ títí ẹ̀ wọ́n bá kíkárí bọnú ọ̀tọ́ ṣòro èèyàn. Ọmọ tó bá sípá olè yẹn gbé mẹ́yà. Àmọ́ ní ọmọ ló ń gbèjà ọ̀ya gbéra ńlẹ̀, má fi wòsàn rẹ dọ̀la. Ọ̀la lè pẹ́ jù, ẹ̀mí ọmọ ènìyàn kì í pẹ́ bọ́. Tètè lọ kàn sí Dr. Sheikh Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, oníwòsàn ìbílẹ̀, ọkùnrin ńlá. Gbogbo irúfẹ́ ogun ayé tó bá dojúkọ, kíákíá, kò ní pẹ́ tí gbogbo rẹ̀ ó dìrọ̀. Ìwòsàn ìbílẹ̀ pọ́nbélé ni ìṣègùn tí wọn ò ní nǹkan èèwọ̀ nínú. Olú iléeṣẹ́ Dr. Sheikh Lukman Àyàndáre ń bẹ lákínọlá Street, number 29, Lady Lak Road, second room by the right, Bàrígà nígboro Èkó, tàbí káàkà sí wọn lópòpónà Onírèké, apá kejì ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ọkọ̀ iléeṣẹ́ tìsẹ́yìn ń bẹ lẹ́kùnlé bá a bá ti délé alùbàtà nígboro Sẹ́yìn. Ẹ̀lú ẹ̀lú wọn bábájá Dr. Lukman Àyàndáre gan lẹ́yìn fẹ́ ké sí 08032983298 tàbí 08089038658. Ó tún ni a fi kàn sí wọn lórí WhatsApp wọn. Ìlera gbá lóògùn ọ̀rọ̀. Bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká wí bẹ́ẹ̀.
Ẹ kú ìjókòó, àdúrà yẹn gbà tó. Ẹ má gbàgbé pé Ànábì sọ pé tá a bá ti bọ́ sí òru 10 ìgbẹ̀yìn, òru tá a tún kádàrá yàn, àdúrà tánàbì ní ká máa ṣe, ẹ má gbàgbé ẹ̀ láti máa ṣe é. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Ọlọ́run kó ṣàmójúkúrò níbi àìṣedéédéé wa, kó sì foríjì wá. Ẹ má gbàgbé àdúrà yìí. Ẹ tí ẹ rí pàápàá jùlọ lónìí yìí, ó bẹ̀rẹ̀ láti 20 lọ. Ẹ jẹ́ ká máa ṣàdúrà yìí. Oníláwẹ̀ di 26, òní yìí ló di 26. Ọlọ́run má jẹ́ agbára lásán. Ọlọ́run kó gbàdúrà wa, ara àánú gbà o. Tó fẹ́ mi, Bàrígà ni mò ń gbé. Bàrígà nílé wo? Akínọlá Street, number 29, yàrá kejì lápá ọ̀tún. Ẹ̀yin náà lẹ gbalé fún mi níbẹ̀, ibẹ̀ ni mò ń gbé. Ṣé ń gbọ́ dáadáa báyìí? Tó bá ń bọ̀ wá látòṣòdì, wọ mọ́tò Bàrígà straight, kò ní wàá bọ́lẹ̀ ní Akínọlá, àná kò ní wàá bọ́lẹ̀ ní Temple bus stop. Tó bá ti tẹ́ bọ́lẹ̀ ní Temple bus stop, tàbí kò ní wọ́n já ẹ bọ́lẹ̀ nílé ní epo Ọ̀hándò. Tó bá ti bọ́lẹ̀ nílé epo Ọ̀hándò, kò gbé ọ̀kadà wàá ní Akínọlá number 29, Akínọlá number 29, yàrá kejì lápá ọ̀tún, ibẹ̀ lọ́dọ̀ mi. Tó bá dẹ̀ jẹ́ pé òyìnbó lọ bá bá wọlé, last bus stop tó bá já ẹ, gbé ọ̀kadà kó níwọ̀n lọ Akínọlá number 29. Tó bá yẹ pé Pangrove ló ti bọ́lẹ̀, Ó rí mọ́tò kéékèèké tí wọ́n ń pè ní kórópè yẹn kó wọ̀ ọ́. Ọba ti wọ̀ ọ́, wàá ní wọ́n lọ sí Lady Lark. Wọ́n bá ti já ní Lady Lark, kó gbé ọ̀kadà. Tó bá ti gbé ọ̀kadà, kó ní wọ́n lọ sí Akínọlá down down. Akínọlá down down yìí, torí pé láti ẹsẹ̀ bíi Lady Lark yìí, ibẹ̀ ni Akínọlá ti bẹ̀rẹ̀. So Ọlọ́run yóò gbàdúrà yín o, ẹ ra àánú gbà o, ojú ò ní tì yín o. Aláyìn Alukurani. Ẹlòmíín bẹ kò lè wá, kò lè jáde, pa aago mi wọ́n dán lóhùn. Ìlú yòówù tó wà, bá ti lè sanwó transport mi máa wá bẹ́ẹ̀. Ẹ ra àánú gbà o, àdúrà yẹn ó gbà o. Ẹ dákun, mo ti lọ ibì kan, ẹ jọ̀ọ́, ọmọ mẹ́ẹ̀tù abẹ́rẹ́ àwòwò lọ́wọ́, má béèrè irú bẹ́ẹ̀ lọ́wọ́ mi ní dẹ lóhùn o, torí pé òyìnbó ló dá a sílẹ̀, òyìnbó ló kọ̀ yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ti kó bọ́pọ̀lọpọ̀ èèyàn, kì í mú òótọ́ ọ̀rọ̀ o, wọ́nranwọ̀nran ní mú o, wọ́nranwọ̀nran ní mú o. Ọlọ́run yóò gbàdúrà wa o, ara àánú gbà o. Èmi ti lọ o. Ìwé ìtumọ̀ aláìní.
Rántí ìpínlẹ̀ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé là ń forí wí.
Rántí ìpín ẹ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Rántí ìpín ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta.